Maria Ẹ̀bùnlọ́mọ Àrìnpé aya Adébáyọ̀, ó dìgbà o. Ibùgbé kan ń bẹ lókè tó jẹ́ mímọ́ níbi tí Olúwa mímọ́ ń gbé. Lọ́jọ́ tí agogo kó wá bá dún, ilé mímọ́ táwọn ọmọ ológo ń lọ ni. Ọ̀sán ọ̀run kì í pọ́n ẹni tó bá ti kàn ní kílẹ̀ dúníyàn kó dìgbà. Ikú lè pa olówó, ikú ti pa àwọn tí ò lówó lọ́wọ́, ikú ti pa olóore, ikú tún pa àwọn aṣebi. Ikú pọmọdé lé lọ́jọ́ táwọn arúgbó lé yan fanda. Àwa yìn ọ́ Olúwa lórin kíkọ lọ́jọ́ tí ikú bá pa olùṣọ́ àgùntàn. Ikú ló pa gílíntì, ẹranko tó láwọ tí wọ́n fi sóńdè àìkú fẹ́nìkan òkè ọ̀hún rí. Ikú tún pa ọrùn ẹni tí wọ́n fi oògùn òǹdè àìkú kọ́. Ikú pa babaláwo, ikú ti mú ọ̀pọ̀ gbẹ̀rí rọrùn. Ikú ti pa mùsùlùmí òdodo, ó tún pa àwọn ajẹ̀rún másán. Oníṣẹ́ Olúwa ti kú, ọ̀pọ̀ onígbàgbọ́ ti filẹ̀ ṣaṣọ bora. Ẹnìkan kò ní gbé sókè pẹ̀láyé ń bí, dandan ni kú jẹ́ fún gbogbo ẹ̀dá ènìyàn. Ìsàlẹ̀ ọbálá ilé erin òdù ni wọ́n gbé bí ẹni re. Ìyá Mobọ́láńlé lọ sílé ìwé kó tó wá kọ́ṣẹ́ ọwọ́. Ọ̀pọ̀ iyùn ló ń bẹ lọ́jà, ó lóhun tí Ṣàngó rí kó tó wò mọ́kẹ́lẹ́. Ẹ̀lú olówó méjì arónídá àgbàfọ̀ aṣọ ni yeye Olúwa ṣe ń múyàn láàyò. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Kí ló dé tó jẹ́ wípé iṣẹ́ olómi lọ́mọdé làánú múyàn láàyò ní gógó? Kí ní ṣe tí yeye Káyọ̀dé ò lọ́kọ́ṣẹ́ aṣerun lóge? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ jẹ́ ń wú gbogbo rẹ̀ dé gbòǹgbò. Ọmọ tó bá rojú kò lè kọ́ṣẹ́ ọwọ́ kankan. Àwọn akíkanjú ọmọ ní kọ́ṣẹ́ alágbàfọ̀ tẹ́lẹ̀ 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 rí wá. Kọ́mọ tó kọ́ṣẹ́ ọwọ́ yanjú, ó ní láti bomi sùúrù mu. Yeye Bọ́láńlé kọ́ṣẹ́, ó mọṣẹ́ bí ojúlówó ọmọ. Ká fara ṣiṣẹ́, ká má ṣe mẹ́lẹ́. Margaret Olúwàbùkọ́lá fi jọ yeye rẹ̀ púpọ̀. Ìdí abá kejì rèé o, ẹ mọ́ gbọ́ mi. Ìran alágbàfọ̀ kì í bómi sọ̀tá láyé. Gbogbo àwọn Adébáyọ̀ nílé rísíkí ọmọ ẹja ní gbogbo wọn. Inú omi ni ibùgbé àwọn ẹja. Àrìnpé wà lọ́fẹ́ ọmọ ẹja tí ń gbénú omi. Yeye Magi tún fomi fọ aṣọ. Ṣé ẹ wá rí i pé ọba mímọ́ ló so wọ́n pọ̀ láti bẹ̀rẹ̀? Lọ́jọ́ kan ẹ̀wẹ̀, Ẹ̀bùn lọ́mọ gẹ́gẹ́ bí ọlọ́mọge lọ sétí odò, ó lọ fọ aṣọ. Ọṣẹ ìfọ aṣọ Àrìnpé bá kó sínú odò, lójú rẹ̀ bá dá. Ọ̀pọ̀ aṣọ ló kúnlẹ̀ yìí, ó wá kó ohun tí ó fi fọ̀ wọ́n mọ́. Àsìkò yìí gan-an nípa James Adébáyọ̀ ń toko rẹ̀ bọ̀ jẹ́jẹ́. Ká tó wí ká tó fọ̀, ọmọkùnrin ti tọpọ́rọ́, ó bọ́ sómi, ó kọ́ṣẹ́ jáde. Àwẹ̀dá yìí àbọ̀ ọmọ yìí èmi gan lọ́mọ ẹja ni. Takọtabo bá dọ̀rẹ́ ara wọn. Bíṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́sẹ́. Ọ̀pálámbá dájọ́ ìyàwó sọ́nà, ó sì ti ń kàgbọ́ ọmọ. Làrìnpé bá daya ọmọ ẹja ní kò pẹ́ kò jìnnà. Maria Àrìnpé finú soyún fẹ̀yìn gbọ́mọ pọ̀n nílé ọkọ. Ẹ̀bùn lọmọ bí àkọ́ àbíró àbíyè ní gbogbo abo tólúwá fi ta wọ́n lọ́rẹ. Ọmọ lèrè gbéyàwó, ìran ọ̀gẹ̀dẹ̀ kan ò gbé padò kó yàgàn. Maria Ẹ̀bùn lọmọ kó gbogbo ọmọlẹ́bí mọ́ra. Ẹbí, ará, àtọ̀rẹ́ ló fìfẹ́ hàn sí pátápátá. Ẹlẹ́kọ̀ọ́ lọ̀rẹ́ eléwé, ọlọ́ṣẹ lọ̀rẹ́ alágbàfọ̀, Àrìnpé láya rere nílé ọkọ. Tọ̀rọ̀ ẹ̀gànkọ́ yeye Ọláyímíká ti kópa pàtàkì kó tó di pé kí lè dúríyàn kó dìgbà. Yeye Julius Olúwakáyọ̀dé Amárelé Olúwa. Àrìnpé fẹ́ràn àdúrà gbígbà bí ń tí kọ́. Gbogbo ohun tó bá rú u lójú, ó dinú àdúrà níwájú Olúwa. Abiyamọ tó ṣe é gbójúlé bógun bá dé ká képo Olúwa ni. Kò jẹ́ fẹ́ bọ mímọ́ mísàfalẹ̀ rárá. Aya ọmọ ẹja sojúṣe rẹ̀ nínú iṣẹ́ ìsìn. Òkú olówó ọdún 7 ni oṣù 6 fáwọn tí ò bá lówó lọ́wọ́. Àṣe ìṣetúnṣe lòkú tó bá fọmọ rere sílẹ̀ kó tó lọ. Ìrántí ọdún kan lèyí jẹ́ tí yeye Olúwafẹ́mi ti padà sí paradíṣe lókè. Ọjọ́ lọ́jọ́ tí kú pakọ́ ni ọmọ. Àìsàn ló ṣe é wò, a ò rí tọ́lọ́jọ́ dágbọ́n sí. Ọjọ́ 17 oṣù kẹta ọdún 2021 ìràwọ̀ ńlá já. Gbogbo aráalé bú sẹ́kún, ọmọ gbogbo ló sì fajúro. Àwọn aládùúgbò gan ò síwọ́ igbe kíké, gbogbo ènìyàn ló ń pe ìyá Jòhó lápègbà. Maria Ẹ̀bùn lọ́mọ, adúpẹ́ ò wáyé eré.
Ó tún bí ọmọ rere tó yanjú sókè erùpẹ̀ kíkú tó dé. Bọ́lọ́jọ́ bá ti dé, kò kan ti àìmọ̀ fífò ẹyẹ níkú tó mú ọ lọ sálá kejì. Kì í dé bá ní ká yẹrí ẹni ọlọ́jọ́ bá ti kàn kò sóògùn ọ̀rọ̀. Àrìnpé yeye Olúwàbùnmi, akíkanjú obìnrin tó kórìíra ìwà ìmẹ́lẹ́, abo bí akọ kì í rojú nígbà kankan, tẹ̀bí tara ló kó mọ́ra. Yeye Ọláyímíká Lawrence, àràmọ̀dá obìnrin tí bọ́kọ gbìmọ̀ràn tàtà. Òkú kó máa kí àwọn òkú lálákejì. Ẹ̀bùn lọ́mọ, kó o mórí délé, kó o má sì nà sílé mímọ́, má jọkùn, má jẹ kòló, má ṣe kọ́lé onímọ̀ bó dọ̀run. Ó di láéláé, yeye Olúwafẹ́mi ti lọ. Iwájú Olúwa ni kó máa gbé títí ayé. Yeye Olúwa ṣeun, yeye Bùnmi ti lọ fàbọ̀jẹ́ dùmàrè. Àrìnpé bímọ sílẹ̀, ó bọ́mọ ológo látòrí aṣíwájú àtàwọn tó kù lẹ́yìn pátápátá. Òbí lódò, ọmọ olú ọ̀rẹ́ nìyí, ọmọ gbígbà ò dára lódò wọn ò mú mi, àwò ò dára lódò wọn ò bù ẹ̀. Ọmọ bíbí òbí nìyí, ẹ̀yìn dòdò ẹ̀ bù bọ́jú nílé Olúbísí, nílé ọmọ ẹranko yáyò, òbí mọ̀ tù mí dẹ̀dẹ̀dẹ̀. Ọ̀tọ̀ ní tápà tí ń tẹ̀pà, ọ̀tọ̀ ní tápà tí ń ta kúlíkúlí, ọ̀tọ̀ ní tápà tí ń tata, àmọ́ tápà tí ń kọ́lé gúnnu ní bàbá gbogbo wọn. Ògèrè ará ìlódò, ọmọ aláró ló lẹ́sìn. Lọ́jọ́ tí tápà bá kú, wọ́n ní ẹ wá òtútù òwú, ẹ wá afárá oyin, òtútù òwú mi gbọ̀pọ̀, afárá oyin mi dọ̀ wọ́n gógó. Ọmọ alára ló lẹ́sìn, mòrókóso ń tó tọ́ya lọ, èrò gègèlè ẹwẹ̀yìn wò. Mo kí ìgúnnu, ìgúnnu rojú kókó, mo ní àbí torí dákúndábọ̀ tí n ò ṣe ni. Mo kí babaláwo, babaláwo ń rojú kókó, mo ní àbí torí dákúndábọ̀ tí n ò ṣe ni. Ọ̀rúnmìlà dákúndábọ̀ fi èdénú ojúlówó ọmọ tápà á ṣèyàn. Ayọ̀bámi Olúwafẹ́mi, ṣètọ́jú Teresa Olúwàbùnmi, ẹ parapọ̀ tọ́jú Lawrence Ọláyímíkà mi ọ̀wọ́n. Ẹ bá mi yálé Juliana Mobọ́láńlé, kẹ́ ẹ tún kí Joseph Olúwaṣeun, ẹ ṣèrántí Julius Káyọ̀dé ọmọ ẹja, kẹ́ ẹ wá parapọ̀ bá mi kẹ́ Margaret Olúwabùkọ́lá ayafa Káyọ̀dé tí í ṣe yeye Ìsíkẹ́lì. Aṣọ làárọ̀ wòran aṣọ ẹ̀yin ọmọ ẹja, ọba òkè kó daṣọ àṣírí bò yín, ẹ ò ní ṣe lásán láyé, ẹ ò ní sáláìní láyé, koríko dòun ní gbádùn omi. Kẹjọlá Olúwa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kọrin kése. Mo sọ ọ́ lórúkọ Olúwa, ẹ ò ní jìyà. Omi kì í tán lódò ká tó rẹ́jà nú omi mú bọ́ síta. Ìlàkàkà yín ò ní já sásán láyé. Bẹ́ẹ̀ bá lè ẹ ó bá, bẹ́ẹ̀ bá bá nǹkan rere lẹ́ ò fi ṣe. Ẹja òjijì kì í wọnú odò kómi ó bẹ̀rẹ̀ sí ní gbóná, kára ó tu gbogbo yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Àrìnpé òdì, ọmọ epo gbúdúgbádá, àjèjé mọ́dẹ rẹ́sà, ọmọ elépo régé ojú omi, yèyé Olúwafẹ́mi ọmọ ẹlẹ́gbàá ọ̀pẹ. Ọ̀pẹ ló fún mi lọ́wọ́ gbalẹ̀, ló fún mi ní kèké ròfọ́, ọ̀pẹ ló fún mi lépo rí ọmọ. Ọmọ tútù kò ju tútù lọ, ọmọ tútù kò ju tútù lálọ́. Ìyá Olúwa Káyọ̀dé lọ́mọ ṣe ni wọ́n ò ṣe ni, ṣe ni wọ́n ò ṣe ni, ọmọ ṣe ni wọ́n ò ṣe ni, tí bíra rẹ̀ sà nínú ọmọ bọ́ọ̀lù òbúpọ̀ mi ní yá mọ́dẹ lára. Ó mẹ́ta la jiyàn níjọ́hun nílé ara rẹ̀ sà ni. Wọ́n ní wọ́n fa abẹ́rẹ́ náà sọ, bàbá ta ló lè fa abẹ́rẹ́ gúnyán. Wọ́n lálàǹtakùn lè tàwú, bàbá ta ló lè fowó aláǹtakùn rán sọ. Wọ́n lálàkàn lè sepo, bàbá ta ló lè fepo akàn sebẹ̀. Ẹ̀bùn lọ́mọ, ọmọ Àrẹ̀sà tó lépo ní kẹ̀tẹ́, ìyá Magi ọmọ elépo àjíbùyọnu. Àjèjé ọwọ́ lu ẹsẹ̀ ń jó, èèwọ̀lá ẹnu ń kọrin, ọmọ ẹlẹ́yìn tó dànù jù. Àrìnpé ọmọ ewúrẹ́ ló kú la mẹ́wúrẹ́ jẹyán o. Àgùntàn ló kú la mágùntàn jẹka o. Màálù ló kú la gbèwò rẹ̀ lọ́wọ́, ẹṣin ló kú la gbèrú rẹ̀ gẹ́ngẹ́ gẹ́ngẹ́. Ta ni òòṣà ìmọ̀ pẹ̀rù ẹṣin lòṣà rẹ̀ sà? Àrìnpé ẹ̀bùn lọ́mọ, kólúwa gbà ọ́ sí ibùgbé ògo, kọ́ba mímọ́ dádẹ́sẹ̀ rẹ̀ jì ọ́ ní pípé, kó o bá wọn kọ mímọ́ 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 lájùlé ọ̀run. Ẹ̀bùn lọ́mọ Àrìnpé aya Adébáyọ̀, ká tún ríra láyọ̀ lọ́dọ̀ Èdùmàrè. Bí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì fún olóògbé Maria Ẹ̀bùnlọ́mọ Àrìnpé aya Adébáyọ̀, Ọláyímíká lèmi ń jẹ́, àwòrán Elédùmarè lọ́tàn àfòlé òkè àkàngbé ni mí, olóhùn 16, ọmọ àwíjọ pẹ́nu bí abẹ.
Ìran bàbá mi láṣọwété mákúta.